Ní gbogbo ibi tí ẹ ti ń wò wá káàkiri àgbáyé, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé Yorùbá ló láṣà, àwa la sì ní èdè. A wà pẹ̀lú olórí ọba onípápá ti ìlú Pápá ní ìpínlẹ̀ Ògùn. Olórí, ẹ ṣàpèjúwe ara yín fáwọn tó ń wò wá.
Orúkọ mi ni Olórí Bùkọ́lá Jimoh, ayaba Onípápá of ìlú Pápá Làǹtó.
Ní ìpínlẹ̀ Ògùn.
Nípínlẹ̀ Ògùn.
Ah, olórí, gbàtà dé bí aríbẹ̀ ṣe rẹwà. Ẹ̀yin gẹ́gẹ́ bí arẹwà olórí, tẹ́tíwájú olórí kékeré láàfin ọba onípápá. Tí bóyá kábíyèsí tiẹ̀ wá náwọn àlejò obìnrin, àbí ẹ mọ̀ pé kábíyèsí àwọn lọ ṣo ọkọ oṣó, ọkọ àjẹ́, ọkọ arúgbó, ọkọ ọ̀dọ́, ọkọ gbogbo wọn. Kí kábíyèsí wá ní àwọn àlejò obìnrin, bóyá àwọn àlejò àwọn obìnrin kan lè ní àwọn ní club, àwọn ní kinní kan, àwọn fẹ́, tẹ́ bá rí àwọn arẹwà obìnrin tó wá bẹ ọkọ yín wò gẹ́gẹ́ bí aya olórí ìlú ti Pápá, báwo lẹ ṣe máa ń feel?
Ah, tí bá rí àwọn obìnrin tó wá bẹ ọkọ mi wò, number one, èèyàn as obìnrin, èèyàn ní láti ní àmójúkúrò. Ṣé dẹ mọ̀ pé ọ̀rọ̀ ọba, ọba ò ṣe oníyàwó kan, wọ́n lè fẹ́ 100, wọ́n lè fẹ́ millions, tí èèyàn ní kéèyàn mọ̀. Ṣé dẹ mọ̀ pé ọba bàbá gbogbo ayé is a father of all nations. So mo ò lè sọ pé torí mo rí obìnrin arẹwà kan kí ni wọ́n máa bí mi àbí kankan, rárá o. Rárá. So téèyàn bá ti wà as obìnrin, téèyàn bá ti ní àmójúkúrò, because irú àwọn ènìyàn náà ẹ̀ mọ nǹkan tó ń bá wá ayé òde òní, tó dẹ̀ ti jẹ́ pé àwọn kábíyèsí bí wọ́n bá pèèyàn, èèyàn á pè wọ́n. So èèyàn ní láti ní àmójúkúrò pátápátá. Ẹ lè, tẹ bá jàjà rí ọba kan tó fẹ́ ìyàwó kan, ó ní bó ṣe jẹ́. So àmójúkúrò ó ṣe pàtàkì gan, torí èmi gan báyọ̀ lé.
Báwo lẹ ṣe wá ń ṣe láàárín àwọn tẹ́ bá ń lé?
Ah, bá ṣe ń ṣe, à á manage ara wa lọ́hùn torí kò sọ́gbọ́n ẹ̀. Ẹ mọ̀ pé kò sí bá ṣe lè rìn kórí má mì, but téèyàn bá ti fi ọwọ́ síbi tọ́wọ́ gbé, I believe everything is okay.
Olórí, ìgbà tá a débí, a rí tẹ́ ẹ kó owó ẹyọ sínú irun yín. Ah, ní ẹnujọ́ mẹ́ta yìí ni a dẹ̀ ń gbọ́ pé àwọn kan máa sọ pé kí ló ń jẹ́ ṣẹ̀ṣe kinní kan níbi tí Christianity and Islamic kinní wà kinní kan. Ẹ jọ̀ọ́ mà, gẹ́gẹ́ bí aya number one ní Pápá, aya kábíyèsí ọba Pápá, ojú wo lẹ fi wo ìṣẹ̀ṣe sí ẹ̀sìn àyálò? Mo fẹ́ kẹ́ yànnàná ẹ̀ fún wa.
Ah, àkọ́kọ́, ìṣẹ̀ṣe là gbà. Mo tún repeat ẹ̀, ìṣẹ̀ṣe òun là gbà. Mi ò lè sọ wípé, although mi ò really understand, because ẹni tí ó bá fẹ́ ọba kò lẹ́sìn, kò ní ẹ̀sìn rárá rárá. Mo dẹ̀ tún wá dúpẹ́ pé mo tún wá bára mi ní ìṣẹ̀ṣe. Ó ṣe pé mo kọ̀ sọ pé ìṣẹ̀ṣe yìí ó wù mí ṣe, mo fẹ́ sáré wọ̀ ìṣẹ̀ṣe yìí, mo ṣe kíní kan, mo fẹ́, no, ìkan kan ló gbé mi dé ibi ìṣẹ̀ṣe.
Ṣé ẹ lè sọ fún wa mà?
Ah, mo lè fi style sọ fún yín díẹ̀ torí pé mo ti sọ nínú BBC News. Ìṣẹ̀ṣe mi ò, ogun ló gbé mi wọnú ìṣẹ̀ṣe. Celestial ni mí. But ẹ mọ̀ pé kọ́nà ṣàánú wa. Téèyàn bá ti débi tí ó ń lọ, kò ní ṣe kí ni, Kò ní dúró.
Dúró.
Mi ò sọ ẹ̀sìn àyálò, mi ò ní kò dá. Bí mo ṣe wà yìí, téèyàn bá invite mi sí church, I will go. Téèyàn bá invite mi sí mosque, I will go. Torí pé ẹyọ kan náà, ẹyọ kan là ń sìn. But bó ní kálukú ṣe gba Ọlọ́run ẹ̀ gbọ́ ló ṣe kí ni, ló yàtọ̀. So I did not discriminate. So torí mo lè kúrò ní Cele kí bọ́ sí kankan. So ìrírí ayé ojú rí tó ni. So mi ò sọ pé ìṣẹ̀ṣe kan náà ṣe bíbá mo fẹ́. Tọkọ mi gan bá ń ṣe àwọn ọdún ìṣẹ̀ṣe, ẹ tó bá mọ̀ mí dáadáa, mi ò ń bọ̀tà. Mi ò ń bọ̀tà, mo mọ̀ pé kí, what is this? Kí ló ń ṣe yìí? Kọ́ torí kọ́ tó fọ̀, mo lè bá ọkọ mi jà pé, ah, mo fẹ́ lọ church o, mo fẹ́ forí balẹ̀ rí o, ẹ rò pé Cele ni mí o, ah, akọrin, no. But ìgbà tí ìpè yẹn dé, mo gbà tọwọ́, mo gbà tẹsẹ̀ o.
Ṣó túmọ̀ sí pé a lè pè yín náà ní, ẹ mọ̀ pé wòlíì oríṣiríṣi ló wà. Ṣé a lè pè yín ní wòlíì ní ìlànà ìṣẹ̀ṣe?
Ah, ṣé ẹ lè pè mí ní wòlíì ṣá? Mi ò, ẹ mọ̀, mi ò really understand bóyá wọ́n máa sọ wòlíì ní ìṣẹ̀ṣe, because ọ̀pọ̀ oníkálukú ní bí wọ́n ṣe máa ń pè.
Bóyá àwọn pastor ni, ó ní bó ṣe máa ń pe àwọn tó ń ríran lọ́dọ̀ wọn. So àwọn Cele náà, ó ní bó ṣe máa ń pe. So àwọn ọlọ́ṣun, èmi máa ń believe pé instead of wòlíì, ẹlòmíì tó bá ti as obìnrin, wọ́n máa ń pè wọ́n ní yèyé. Òun ló máa ń sọ pé, "Ah, oore yèyé o." Ẹlòmíì máa ní oore yèyé. Kíni, ẹ understand? Yèyé lèmi mọ̀ tó máa ń pè wọ́n, but mi ò tí ì rí níbi ìṣẹ̀ṣe tó máa ní wòlíì.
tó máa ń Ẹ bí pé ṣẹ́yìn náà ti ń ríran ní ìlànà yèyé Ọ̀ṣun.
A dúpẹ́ fún Olódùmarè. A dúpẹ́, a dúpẹ́ pé àwọn tó mọ̀ mí díẹ̀, tó bá wo fídíò yìí, tó mọ̀ mí, tí ó dẹ̀ ń wá sọ́dọ̀ mi, ó lè testify díẹ̀. Ẹ mọ̀ pé èèyàn gbọdọ̀ gbé rẹ̀ ga. Ẹ mọ̀ pé baby ni mi, àwọn àṣẹ dé ni. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé bí mo ṣe ń tú, ó ń tú. Bí mo ṣe ń dè, ó ń dè. A dúpẹ́.
Ó túmọ̀ sí pé ẹ ti ń dá àwọn èèyàn lóhùn.
Ah, báwo mo ṣe fẹ́ sọ ná? Ẹ ṣáà jẹ́ ẹ mọ̀, ẹ jẹ́ ká.
Torí àwọn tó bá wo fídíò yẹn lè ní, "Ah, àwọn ní kíní kọ̀ọ̀kan fẹ́ pè wá pé, ẹ wá mú wa lọ́dọ̀ olórí ọba pápá o." Torí ẹ̀ mo ṣe ní wí kí n béèrè dáadáa.
Ah, irọ́, not like that. Not like that. But bí àwọn tó súnmọ́ mi, personal, bóyá bí àwọn ọ̀rẹ́ mi tó súnmọ́ mi, tó understand me better. Because ìgbà tí mo wà ní, tí mo ń ṣe Cele, tí mo wà nínú Cele náà, wòlíì ni mí. So ẹ tó bá wo, I'm a senior cape prophetess. So that the thing is there already. The gift is there already. The talented is there already. I don't know, maybe you get nǹkan tí mo sọ, gift yẹn ti wà ńbẹ̀ láti ilẹ̀. So kò ṣe wípé bóyá, so the gift is there already. So fúnra mi mo mọ̀ pé kan ń gbénú mi kó tó wá di pé ìṣẹ̀ṣe àbí no ìṣẹ̀ṣe. Ẹni tó bá dẹ̀ pé ní wòlíì ní Cele, gbogbo yóò jẹ́ kẹ́ ti understand pé aríran ni, alálàá ni. So ká ṣe tí wọ́n wá sọ ìṣẹ̀ṣe. Ah.
Iṣẹ́ Ọlọ́run pọ̀. Olórí, bọ́rọ̀ ṣe jẹ́, iṣẹ́ yẹn ò rò pé ó yẹ kẹ́ wá lọ kọ́ iṣẹ́ yẹn dáadáa níbòmí? Iṣẹ́ Ọ̀ṣun, ẹ mọ̀ pé ńsìn ẹ ti di ọlọ́ṣun báyìí. Ọlọ́ṣun tẹ̀lé di yẹn, ó dàbí pé talent látọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè ni. But èmi wò pé ṣé ẹ rò pé kẹ́ tún lọ fojú sí i lọ́dọ̀ àwọn àgbààgbà yèyé ọlọ́ṣun?
Nǹkan tó ṣẹlẹ̀ wípé, mo ṣe fẹ́ sọ, mo ń fojú sí, mo ń fojú sí, mo kàn believe pé torí nínú BBC yẹn, people get me wrong. When I said I don't have a boss, I said so. Nǹkan tí mo ṣe sọ pé I don't have a boss níbi ibẹ̀ wípé ìgbà táwọn challenges yẹn tó ṣẹlẹ̀ sí mi, tí wọ́n gbé mi dé ibi tí mo máa dé from Cele, tí mi ò mọ anything, tí mo dẹ̀ kọ́ mi bí 40, tí mo, ẹ understand. So ibi tí mo ti ń sọ pé mo ò ní boss, ẹ understand àárín yẹn, òun nìyẹn pé mi ò mọ kíní. So ìgbà tí mo dẹ̀ débẹ̀, I started, you don't understand what I'm saying. Kò sí bí èèyàn ṣe máa wà kó má ní mentor. Kò sí bí èèyàn ṣe lè wà kó má lọ ọ̀gá. It's not possible. I have a boss. Mo ní ọ̀gá.
Ṣé ẹ lè dárúkọ wọn?
Ah, mo máa fẹ́ hide orúkọ wọn. So mo ní ọ̀gá. So mi ò, I don't know, maybe. So that thing, that phrase, àwọn èèyàn wọ́n miss. It's not you. I have a boss.
Ìgbà tẹ́ wá.
I have a boss, very boss, boss of all bosses.
Wow, ọkùnrin ni wọ́n àbí obìnrin?
Mo ní ọkùnrin, mo ní obìnrin.
Tó yẹ pé tó bá fẹ́ ru yín lójú báyìí, ẹ pè wọ́n.
So ìyẹn nǹkan tí mò ń sọ níbi bẹ́ẹ̀, some people did not, I don't, yes, wọ́n really get ọ̀rọ̀ yẹn. So I have a boss. Mo dẹ̀ tún ní ọ̀rẹ́ kan tó jẹ́ olórí ni, òun náà oníṣẹ̀ṣe. So tí kọ̀ọ̀kan bá mú mi lójú, olórí, how far, báwo? So I have a boss. Kò possible kí èèyàn má ní boss. It's not possible. So I think people get me wrong in that aspect. Yeah.
Ẹ ṣé gan mà. Ìgbà tí ẹ wá di oníṣẹ̀ṣe, ojú wo ni kábíyèsí wa fi ń wò yín láàfin? Tọ́mọ̀ yín pé wòlíì ní yín Cele tẹ́lẹ̀. Ṣé mo ti wá di pé ẹ ti ń kó owó ẹyọ, ẹ ti ń ṣèṣẹ̀ṣe yẹn, ṣé wọ́n fara mọ́ pátápátá?
Wọ́n mọ̀ pé ọba ò lẹ́sìn, so wọ́n fara mọ́. Kábíyèsí ò lẹ́sìn, so wọ́n fara mọ́. Ṣé ọ̀pá àwọn náà lọkọ oṣó, àwọn lọkọ àjẹ́, àwọn lọkọ ẹ̀mẹ̀rẹ̀, so wọ́n fara mọ́.
Ọkọ ọmọ mi. Ọmọ mi lólórí wa yìí o.
So wọ́n fara mọ́.
Olórí, ǹjẹ́ ẹ lè sọ bẹ́yìn àti kábíyèsí ṣe pàdé fún wa?
Ah. Ẹ ṣe jẹ́ ká bóyá next time. Next time.
Ẹ fẹ́ sọ fún wa. Ẹ a fẹ́ kẹ́ gba àwọn obìnrin tó ń pé bóyá tó bá ti wà nípò ọlá, wọn ò ní ṣiṣẹ́, Bóyá kinní kan wọn ò ní àkànṣe àjókòó rẹpẹtẹ tẹ́ńpọ́n believe pé ọkọ àwọn ló yẹ kó máa gbogbo responsibility lé ọrùn ọkọ ló yẹ kó wà. Ẹ̀yin gẹ́gẹ́ bí olórí láàfin kábíyèsí ọba onípápá, ǹjẹ́ ẹ lè gba àwọn obìnrin nímọ̀ràn lórí ọ̀rọ̀ tí mo sọ yìí mà?
Ṣe rí nípa pé àwọn obìnrin ò ṣiṣẹ́, àwọn kọ̀ọ̀kan mi ṣe wà yìí, àwọn tó bá wù mí ní ọmọ bí life àbí kíní kan. So gbogbo àwọn tó bá wù mí, tó mọ̀ mí dáadáa, wọ́n máa understand. I am a qualified nurse to the call. I went to school of nursing Ìjẹ̀bú Òde. So ìgbà tí mo fẹ́ ọkọ mi, mo yarí pé mo fẹ́ ṣiṣẹ́, mo fẹ́ ṣe ìgbà kan, wọ́n gbà. From there, I'm also a skin care therapist. Mo tún wò pé mo ṣáà èmi bí I want to, mo fẹ́ try láti ní nǹkan, mo fẹ́ try láti ní nǹkan tí mo ń ṣe. But ẹlòmíì wà tó jẹ́ pé ọkọ ẹ̀ wà capable láti sọ pé ìyàwó mi, mi ò fẹ́ ó ṣiṣẹ́. Kò ṣe pé gbogbo obìnrin lọlẹ́ o. Ẹ tí understand. But nínú àwọn ọkùnrin yẹn tó wá wà tá tó bá sọ bẹ́ẹ̀, nínú 100% or 30% ni. So mi ò lè gba obìnrin ní ìyànjú pé kó má ṣiṣẹ́. Torí èmi tí mo fẹ́ kábíyèsí yìí gan, mo ń ṣiṣẹ́. Mo ń ṣiṣẹ́ débi pé ìgbà tí mo rí pé kábíyèsí ò fẹ́ gbà kí n ṣiṣẹ́, àwọn tó bá ra organic lọ́wọ́ mi, they will tell you better, better. Mo máa online, mo máa daṣẹ́. Mo ti dé o, ẹ wá bá mi ra para o, ẹ wá bá mi. Mo sọ di online business. Mo sọ ẹni, àwọn tó bá mọ̀ mí dáadáa, wọ́n máa sọ pé òótọ́ ni. Mo sọ di online business. Ibẹ̀ mo ti ń ta para mi.
Àtọ̀ṣẹ.
Àtọ̀ṣẹ.
Tó fi tewétegbò ṣe, tó fi egbògi ṣe, as in tó fi nǹkan ìbílẹ̀.
Eh, okay, Yes, mi ò sọ pé spiritual.
Àwọn bíi turmeric, garlic.
Oh, yeah. Anything, let me in combination organic.
Kò ṣe pé olórí ń ṣe oògùn ìfẹ́ràn o. Kọ́ máa lọ máa ní à ẹ ó yá àfẹ́ lọ ṣoògùn fẹ́ràn lọ́dọ̀ olórí. Organic lólórí ń ṣe àti cream o. Fẹ́yìn tí ẹ bá pupa tẹ́fẹ́ kí skin máa glitter. Ṣe rí bí skin olórí náà ṣe ń glitter báyìí? Ẹ ṣe gan-an olórí. Gẹ́gẹ́ bí ìyàwó kékeré láàfin kábíyèsí, tó bá tí kábíyèsí bá jí lọ́la, mo ti fẹ́ fẹ́ yàwó ilé ẹ̀já rẹ̀, báwo lẹ ṣe fẹ́ fi fẹ́ fẹ́ yàwó ilé yín?
Tí kábíyèsí bá fẹ́ fẹ́yàwó lé mi, is well accepted. Torí pé irú àwa yìí ò gbọdọ̀ sọ̀rọ̀. Torí tí irú àwa yìí tá bá fẹ́ jà, a máa wá àwọn àgbààgbà kan tó máa dìde pé bó ṣe máa ń rí nìyẹn. Ṣèbí wọn náà bá yàn mí. Ìwọ tó bá ti fẹ́ ọkọ ẹ láti ilẹ̀, tó bá jẹ́ kọ́lọ́kọ́ ló fẹ́, so expect more. Expect pé anything can occur at any fucking time.
Àwọn obìnrin tó máa ń wá gbónára tó dẹ̀ yẹn pé àwọn kan ní first wife tó máa tún máa gbónára yẹn ńkọ́, ṣiṣẹ́ ní ìmọ̀ràn tẹ́ fẹ́ gbà wọ́n?
Mi ò lè parọ́ fún yín. Mi ò lè parọ́ fún yín. Kémi náà tó di báyìí, I've passed through something pé normal normal. Mi ò lè, tó bá yá, mo lè fẹ́ sọ pé gbogbo àwọn tó bá lọ ṣe ìyàwó kejì, ìyàwó kẹta, ìyàwó kẹrin, gbogbo wọn rẹ̀ tẹ́ bá wà dí wọn ló máa ní ìgbónára. Mi lè fẹ́ sọ because I'm a living testimony.
Tọ́ni. Báwo lẹ ṣe ń ṣe ojúṣe yín gẹ́gẹ́ bí ìyàwó ilé, gẹ́gẹ́ bí business woman, gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe tí kò dé dín kan lára?
Ọkọ mi jẹ́ ẹ̀dá kan tí kò ní mi lára. Wọn ò ní mi lára fún a seconds. Wọn ò ní mi lára. Nǹkan tó bá fọkọ mi ló máa jẹ. Wọ́n ìgbà míì gan tí bá po iṣẹ́ lọ́wọ́, bóyá mò ń ṣe organic tí mo po iṣẹ́ lọ́wọ́, fúnra wọn ló bá ní, "Ah, ṣé ọkọ mi tí ń bá mi bó ṣe jẹ́ kábíyèsí tó tá bá jọ wà nínú yàrá." Ọkọ mi ìgbà míì tó bá rí pé iṣẹ́ yẹn pọ̀, ó máa jókòó, wọ́n máa bá mi nu cake cream, àjọ wọn máa lọ para. So when you have understanding husband, mo believe pé you are good to go. Ọkọ mi, nǹkan tí ó ṣe easy fún mi mà, lóòótọ́ àti I've passed through some stages, ṣe bá gbọ́ BBC News ẹ̀ dáadáa, but ẹni tó bá ti fẹ́, ẹni tó bá ti, ọkọ mi, mi ò wọ́, èmi ò rí wọ́n gẹ́gẹ́ bí ọba, torí pé ká ní wọ́n máa ń wùwà ọba yẹn sí mi personally, I believe pé by now kò jẹ́ kí sí ní inú ilé yẹn mọ́. Yeah. Kò jẹ́ kí sí lọ́dọ̀ wọn mọ́, kò jẹ́ kí sí ní ibi bẹ̀rẹ̀ mọ́. I saw him like a father. He is a father. No, he is a father. Ẹ bọ̀ táwọn èèyàn máa fi wọ̀wọ́ pé ọba lóòótọ́, ah, ìyàwó mi kí ni tí ń pọ̀ ọ́ nígbà mo ní ẹ̀dẹ̀ ṣe kó tó wá di pé I believe my kó tó wá kọ́ shop fún mi. Mo mọ̀ pé bóyá títí bóyá the next month a máa open it, but is a Tó bá rí pé iṣẹ́ yẹn pọ̀ fún mi, wọ́n ní, "Wo, má dáná, má dáná, mo mọ Indomie jẹ, mo mọ̀ ń jẹ." Wọ́n ní, "Ah, Indomie bíi ti báwo? Ó yá, ó rí pé àwọn customer, wo bó ṣe ń pè ẹ́, wo bó ṣe ó máa assist mi. Ìgbà ọkọ mi nígbà mi tẹ́ bá bá níbi tí ọkọ mi tó ti ń bá mi gún ọṣẹ. So ẹ máa rò pé ṣé kábíyèsí lélẹ̀. So he is a father, he is a father. He's not, I do not see him as a husband. He's a father.
Àwọn míì dẹ̀ lọ ṣe first wife, àwọn míì àná àwọn ò lè fẹ́ married man, wọ́n lọ ṣe first wife, wọn dẹ̀ ríru kí ẹ̀yìn ṣẹ̀ mọ́.
Ṣé yóò mọ̀? Mi ò, mo kéré gan ìgbà tí mo fẹ́ ọkọ mi. I was just 22 years ìgbà tí mo fẹ́ ọkọ mi. Kódà mi ò mọ̀ pọ̀ ọba lẹni tí mo fẹ́. With disguise. Ṣé mo ṣe sọ fún yín pé ọ̀nà yẹn pọ̀? Ìgbà tẹ́ bèrè lọ́wọ́ mi pé báwo ni mo ṣe fẹ́ wọn. Ìgbà tó yún mi wọ 5 months ni mo ṣe mọ̀ pé ẹni tí mo fẹ́ ọba ni. Oyún rẹ̀ kò ṣeé ṣe. Mi ò mọ̀ pé ká ní mo mọ̀ ní possible kí mi gan sá. So but ẹ mọ̀ pé ibi tó rí bá dá mi sí, ibẹ̀ là ń gbé. So mo dẹ̀ fẹ́ gba àwọn obìnrin, I personally, mo fẹ́ gba gbogbo wa àti èmi tí mò ń sọ̀rọ̀ yìí níyànjú wípé tí gbogbo wa bá ti believe pé men are polygamous in nature, gbogbo obìnrin láyé a máa ní rest of mind. Kódà ọmọ bíbí inú wa tàbí ní ọkùnrin, men are àwọn ọmọ wa gan they are polygamous tó jẹ́ ọkùnrin, men are polygamous. Níjọ́ tó bá ti mọ̀ pé àwọn ọkùnrin they are polygamous in nature, we have rest of mind. Kò sí bá ṣe fẹ́ ṣe. Ọkùnrin míì máa sọ fún yín pé ṣé kóun bá jẹ rice lọ ni, ṣé kóun má jẹ̀bà? Kò sí bá ṣe fẹ́ ṣe. Àti pé à ń gbóná ra, à ń ṣe kíní kan kíní kan yìí, kí ni káwọ̀ first wife ṣe o? Ṣé tí tó bá jẹ́ bó ṣe gbóná ra nìyẹn, ṣá máa wọlé? Ẹ jẹ́ ká lọ lùlẹ̀. Ẹ jẹ́ ká lùlẹ̀. Ẹni tó bá ti ń fẹ́, ẹni tó bá ti ń fẹ́ ẹni tó ti lọ́kọ, tó ti jẹ́ pé ó ṣe bí ìyàwó kejì, ìyàwó kẹta, ìyàwó kẹrin, I believe pé ó jẹ́ kó mú first wife yẹn gẹ́gẹ́ bí mother, bí mama, because kò jẹ́ kó rí as orogún ẹ̀. Because tẹ́ni ẹ bá sọ̀kọ̀ ẹ̀ dídàkudà, kò lè wọlé, ò lè fẹ́, kò lè tó ṣẹ́ kò fẹ́. So
Ẹ ṣé gan-an. A fẹ́ kẹ́ súre fún gbogbo àwọn tó ń wò wá káàkiri àgbáńláyé.
Mo súre fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá o. Ìjọba Tinubu yìí bó tẹ̀ ṣe rí bákan bákan, á tù wá lára o. Àrí tí wá ṣe ń bẹ̀ o. A ní wá sáré bá wọn náà jà wá rárá o. A ní bá ọjọ́ lọ́jọ́ lọ o. Ọjọ́ tí ebi bá ń pọ̀nù, a ní jáde o. Ajé ògúngún nísọ̀, onísọ̀ òbòdì, á fi lè wá ṣe ibùgbé o.
Àṣẹ. Ẹ ṣé gan.